Ìgbà ọ̀tun ti dé, ìlú Ògbómọ̀ṣọ́ yóò ní ìdàgbàsókè láìpẹ́. Ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2023 yìí lẹ́tùtù ọjọ́ 7 tí Ṣọ̀ún tuntun Ọba Sunday Afọlábí Ọláòyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta ṣe ní ìpèbí pé ní báyìí ọba tuntun náà ti jáde kúrò ní ìpèbí gẹ́gẹ́ bí àṣà ìlú Ògbómọ̀ṣọ́. Ọba Afọlábí Ọláòyè ló rìnrìn ọlá láti ilé ìwé girama ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ títí dé àárín gbùngbùn Ògbómọ̀ṣọ́ Takí, tí wọ́n sì darí sí ààfin Ògbómọ̀ṣọ́ tó wà ní agbègbè ọjà Igbó nígboro ìlú Ògbómọ̀ṣọ́. Lẹ́yìn èyí ni Ọba Afọlábí Ọláòyè wọ inú àbàtà lọ níbi tí àwọn ètùtù àti àdúrà fún ọba náà ti wáyé. Lẹ́yìn tó wọ inú ààfin lọ làwọn ètò àdúrà wáyé láàrin àwọn ẹlẹ́sìnjẹsìn gbogbo. Lára àwọn tí ó ti léwájú ètò ọ̀hún ní Pásítọ̀ Gbilé Àkànní láti ìlú Gboko, tó sì tún jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ tó fi ìpínlẹ̀ Benue ṣe ibùgbé, tí Ọ̀gbẹ́ni Gbẹ́njọ Ọláolú sì léwájú orin ìyìn. Nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀, Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ Ọba Afọlábí Ọláòyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta rọ àwọn tí wọ́n jọ du ipò ọ̀hún láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun kí ìlú Ògbómọ̀ṣọ́ lè gun òkè àgbà. Ó ní pẹ̀lú bí òun ti ṣe di ọba báyìí, oríṣiríṣi iléeṣẹ́ yóò wọ ìlú Ògbómọ̀ṣọ́ wá tí ìdàgbàsókè náà yóò sì tẹ̀lé. Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ṣèlérí láti kó gbogbo èèyàn mọ́ra kí ìdàgbàsókè tó lọ́rìn lè fìdí múlẹ̀ ní ìlú náà. Rotimi Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì Wisdom Yard Television.